Fi ẹ̀gbọ̀n tó níbi ká padà sí bí ìtàn.
Tó nídìí ká padà síbi ìtàn. Tí àwọn kan ń sẹnu ṣẹkúṣe.
Táwọn kan ṣẹnu ṣekúṣe.
Kò sí ìjà.
Tó sí ìjáàb.
Tí wọ́n wọ wọ́n gba agbára tí wọ́n ní.
Wọ́n wọ agbára tí wọ́n ní, wọ́n wọ ipò tí wọ́n wà.
Tòótọ́.
Nítòótọ́ wọ́n ní.
Àmọ́ wọn nípò tó ọ̀rọ̀ Ọlọ́run.
Wọ́n nípò tọ́rọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ wa kan ìtàn.
Ọ̀rọ̀ wa kan ìtàn.
Pé gbogbo bàbá wa ń lọrin ọlọ́jẹ́ mi wọ́n ó gbọ́n tó kù bẹ́ẹ̀.
Gbogbo bàbá ń lọrin ọlọ́jẹ́ mi wọ́n gbọ́n tó kù ń bẹ́ẹ̀.
Àmín. Àmín.
Ọlọ́run kẹ́ ẹ̀ tó ti kú.
Àjíyàn pé àfa wa kọ́lẹ̀ ẹ̀ ṣe.
Àjíyè pé àfa akọ́lẹ̀ ẹ̀ ṣe.
Àmẹ́yìn kọ́lẹ̀ kọ́ alẹ́ sìn.
Ẹ̀yin kọ́lẹ̀ kọ́ wa lẹ́sìn o.
Kọ́ wa ní kéwù ni.
Ẹ kọ́ wa ní kéwù ni o.
Ẹ̀yin gángan ẹ̀ lò ó.
Ẹ̀yin kankan ò lo kéwù yẹn.
Nígbà lò tẹ tó lò ó.
Nígbà lò lẹ́yìn tó débẹ̀lẹ̀ tó lò ó.
Ìbàdàn ló lo kéwù.
Ìbàdàn ló lo kéwù.
Afakumullah.
Amúnigun ni ẹ̀ha ti ló ti hú yọ.
Amúnigunlẹ̀ á ti wù. Títóbi Ọlọ́run.
Kí wá ṣe ilé Yorùbá nìkan o.
Kì í wá sílẹ̀ Yorùbá nìkan.
Trump Nàìjíríà.
Gbogbo Nàìjíríà lápapọ̀.
Tẹ̀lé Haúsá.
Tẹ́lẹ̀ Haúsá.
Ìjáàb.
Hijab ní Nàìjíríà. Amúnigun làkọ́kọ́.
Bàbá làmúnigun ni.
Bẹ́ẹ̀ ṣe jẹ́ mbẹ̀ nù.
Bí ìmọ̀mọ́ ìdí ìmọ̀ràn ti tọ́ba yìí.
A gbọ́dọ̀ mọ̀nà tí o. Bó ṣe jẹ́ nu. Báni kẹ́ bàbá lámúnigun tàná.
Ọmọ yìí fẹ́ wọlé fọlọ́.
Ọmọ yìí wá fẹ́ wọlé fọlọ́hún.
Bàbá wa Bẹ̀lílì.
Bàbá wa Abdul-Jalil. Ká tó wá ṣe ẹ̀há ìyálé wọn.
Àmọ́ ńjọ́ tá a ṣẹ̀ háyà lé wọn.
Níjọ́ táwọn bàbá ṣe ẹ̀há ìyálé wọn.
Ìjọ ńlá kọ́kọ́ ọrú ẹ̀ fún wa.
Ọjọ́ ńlá kọ́kọ́ ọrú ẹ̀ fáwọn ẹja sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Àti háyàwó àti háyàwó.
Àti àyàwó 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 mọ̀ ọjọ́ ti pẹ́ díẹ̀. Àmọ́ ọjọ́ tá a fẹ́ àyálé àfà yìí.
Ìjọ ńlá kọ́kọ́ ọrú ẹ̀.
Ọjọ́ ńlá kọ́kọ́ ọrú ẹ̀.
Wọ́n gbọ́ wá sí ẹ̀há.
Wọ́n gbé wá sí ẹ̀há.
Wọ́n lọ báyàwó wọn sọ́nlé.
Wọ́n lọ báyàwó wọn sọ́nlé.
Pé ọ wọlé fọlọ́wọ́.
Ó há wọlé fọlọ́wọ́.
Lónà bá gbà.
Ó náà bá gbà.
Ọwọ́ akọ̀sẹ̀ kan.
Ó wá kú ọ̀sẹ̀ kan.
Alájì wa wò pé ẹ ṣe ìdílé ẹlẹ́hà.
Ẹ ṣe ìdílé ẹlẹ́hà tẹ́lẹ̀.
A lè gbé fún ẹ.
A lè gbé fún ọ.
Kó o tiẹ̀ jí.
Ó yí rí ẹ̀ wọ́ dẹ̀ gbà.
Ó yẹ ká compensate ẹ.
Ó yẹ ká compensate ẹ.
Aláàjì yìí lọ ra jíìpù kan tó di lọ́nà.
Aláàjì yìí lọ ra jíìpù kan kó tó di jọ́ náà. Fẹ́lẹ̀ hàn. Jọ̀mọ́ ìjà sọ pé Allahu Akbar.
Allahu Akbar. Jíìpù tó yanjú.
Ṣáájú ẹ̀ha tiwọn.
Ṣáájú ẹ̀ha tiwọn.
Àìhárú ẹ̀ha nù.
Àìtí ìhárú ẹ̀ha rí ẹ̀ha tí wọ́n fi jíìpù wá.
Lẹ́yìn rẹ̀ o.
Lẹ́yìn rẹ̀, a tún ti rírú ẹ̀mí o, ṣùgbọ́n òun làkọ́kọ́.
Ebi ẹ̀ha tí àwọn ìyá àti aha bí wọ́n ṣe ń jọ̀ nù.
Ṣé bí ẹ̀ha táwọn ìyá wa bí wọ́n ṣe á ń jọ wà náà ni?
Lọ́wọ́ dàńtó dà yìí.
Ńlọ́wọ́ dàńtọ́ lọ sọ́dà lónìí.
Àwọn olówó wọn jókòó jò ní.
Àwọn olówó tí wọ́n lówó lọ, wọ́n jókòó jò ní.
Wọ́n lówó nípò.
Wọ́n lówó, wọ́n nípò, wọ́n tún bẹ lórí ipò agbára.
Ìkẹwà nù wọn wá ní òun ṣẹ̀há.
Ìkànnì wọn wá lòun ṣe ẹ̀há.
Wọ́n wà níkàlẹ̀.
Gbogbo wọn wà ń kalẹ̀ lọ.
Àwọn sọ fún wa pé tó ẹni yìí jù yín lọ lẹ́nu.
Ẹni yìí, àwọn bàbá wọn sọ fún gbogbo ẹ̀yin èèyàn kàǹkàǹkàǹkà yìí, ẹni yìí ti jù yín lọ lónìí o.
Lónìí yìí o.
Ọlọ́run ti fún nípò lórí yín.
Ó jù yín lọ.
Tí ọ̀rá ṣe Ọlọ́run lò lára rẹ̀, lára aya, lára ọmọ, kì í jẹ́ nǹkan kan wájú Ọlọ́run.
Tọ́ba ìmúyàn tí ọ̀rá sí Ọlọ́run lò lára rẹ̀, lára ọmọ, lára aya, kèé jẹ́ nǹkan kan wájú Ọlọ́run.
Wá rí bẹ́ẹ̀.
Tọ́ba rí bẹ́ẹ̀.
Ẹ bá ní lọ sínú.
A'udhu billahi min.
Torí àsìkò.
Torí àsìkò.
Ìyá lu àsáàbù nìkan.
Ká lè suratul Ahzab.
Bismillahir Rahmanir Rahim. Ya ayyuhan nabiyyu qul li azwajika wa banatika wa nisa'il mu'minina yudnina alayhinna min jalabibihinna.
Gbogbo ẹtí bẹ níbi ilé yìí, lọ́kùnrin àtọ́bìnrin, Ọlọ́run àbẹ̀ ọ̀.
Lẹ́yìn òní ó dáa.
Jẹ́ yóò ní ìta wà ń bẹ̀ ìjọ dáa fún wa.
Tó bá gbà kó lè dáa fún ọ lẹ́yìn òní.
Tá a bá ti lè gbà kó lè dáa fún wa lẹ́yìn òní yìí, ẹ jẹ́ sàmì tọkàntọkàn.
Sàmì tọkàntọkàn.
Àmín.
Lẹ́ nínú ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ wọ́n kọkàn sí táwọn bàbá ń sọ yìí.
Ẹlẹ́ẹ̀kejì. Kọkàn sí tà ń sọ yìí. Ó di méjì.
Ó di méjì.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta ọ̀rọ̀.
Níta fẹ́ ṣe yìí.
Níta wọ́n fẹ́ ṣe yìí.
Ìdàníyàn sọ́kàn.
Ìwọ dàníyàn sọ́kàn.
Pété pé lódodo ni tọ́lọ́run bá ní.
Pẹ́tọ́ lè pẹ́ lódodo Ọlọ́run ló pàṣẹ ẹ̀ há.
Dáàsì lọ bá ń jọ kan.
Káàsì lọ pàdé rẹ̀ ńjọ́ kan.
Wọ́n gbẹ́ ẹsẹ̀ 6.
Tí wọ́n gbẹ́lẹ̀ ó tó tó ẹsẹ̀ 6.
Gígùn.
Gígùn.
Fífẹ̀ ẹsẹ̀ kan.
Sífẹ̀ ẹsẹ̀ kan.
Gbogbo sí sí.
Tí wọ́n gbọ́ tì síbẹ̀ ó kúrú ni ó ga ni ó sanra ni ó pẹ́rẹ́ ni.
Ìdàníyàn kọ́ lọ́rọ̀ fún ọ náà.
Dàníyàn kọ́lọ̀ wọn rọrú èyí fún wọn náà.
Bí ọba Tí ì rọ̀ fún ọ.
Tí ò bá tí ì rọ̀, wá yọnu sẹ́ńtọ́ bá ṣe é.
Yọ́nú sàn tó bá ṣe o. Gbẹ́nu ẹ lọ́wọ́.
Gbẹ́nu rẹ lọ́wọ́.
Gbẹ́nu ẹ lọ́wọ́ ń parí o.
Nípa rẹ̀ mọ́sọ̀sọ́kúsọ. Lẹ́yìn ṣe jẹ́nu.
Ọmọ ìwà ìwọlé fọlọ́run.
Ọmọ yìí wá fẹ́ wọlé fọlọ́run.
Rọ́fì àlọ́dọ̀.
Ẹlẹ́ àrọ́fíà lọ́dọ̀ ọkọ ẹ̀. Ọlọ́run àbíọ́. Báni ṣe nírọ̀rùn fún un. Àṣẹ tọ́lọ́run ni o. Ọlọ́run wà nábì.
أيها النبي.
Ìwà nábì.
Sọ fún àwọn ìyàwó.
قل
Àwọn ìyàwó rẹ̀ wí fún wọn. Ẹ máa gbọ́ ẹ̀yin èèyàn o.
لأزواجك.
Ara wọn ti ń tàn yín tẹ̀yìn náà tẹ̀yìn ń tanra yín.
Gbogbo àfáà tí bá ń tara wọn tí wọ́n ń tàn yín tẹ̀yìn náà bá ń tara yín.
Ẹ̀há ìṣe ti Bándélé o.
Ẹ̀há kì í ṣe ti Bándélé nìkan.
Bándélé kan ọkàn gbèsè Ọlọ́run jáde.
Bándélé kan gbèsè Ọlọ́run jáde ni o.
Ìbí Bándélé kan ti ń há o.
Wọ́n èbí Bándélé tó ti há o.
Ànábì ló kọ́kọ́ ṣe o.
Ànábì lẹni àkọ́kọ́ o. Àwọn sàábé ṣe o. Àwọn àfáà ńláńlá wọn ṣe é kótó kan Bándélé.
Ó sọ̀rọ̀ ìjọ pé àwọn ìjọ.
Báwọn ìjọ kìíní nù. Tọ́lọ́run ni o.
Fáwọn ìyàwó rẹ̀.
Sọ fáwọn ìyàwó rẹ̀ wà nábì.
وبناتك.
Ọmọbìnrin rẹ̀.
Sọ fáwọn ọmọ rẹ̀ obìnrin.
Mélòó?
Ó di méjì.
ونساء المؤمنين.
Gbogbo ìyàwó ẹ má fẹ́ wà lìjẹ́ náà.
Àti gbogbo ìyàwó ẹni tó bá fẹ́ wà ní Jánnà. Èmi àwọn mẹ́tí mẹ́bí tálì Jánnà òwú.
Àbí?
Bá pé ìkànnì fi wà lìjẹ́ náà.
Tọ́lá ẹgbẹ́ ìka ni wọ́n fi wà ní Jánnà ni.
Ẹ nàka ókè.
Tọ́lá ní àná káwọ́ kẹ̀kẹ́ ta ni wọ́n fẹ́ wà ní Jánnà.
Ìkàkẹ́ ò ní kú láì nà.
Ìka kan ò ní kù láì ní ìnà òkè ń bì.
Àmọ́
Àmọ́ kakọ́ o, iṣẹ́ ni wọ́n fi wà ní Jánnà.
Èèyàn mẹ́ta lọ́nà.
Èèyàn mẹ́ta lọ́lọ́run dá kọ́ fànàbì yìí.
Ìyàwó.
Àwọn ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀, àti gbogbo ẹni tó bá mọ̀ pé òun fẹ́ wà ní Jánnà. Níbo lọ́wọ́ kù ta ni ó kù láyé?
Àṣẹ wo ló fẹ́ pa wọ́n tẹ́ sọ bẹ́ẹ̀?
Àṣẹ wo ló fẹ́ pa wọ́n?
يدنين عليهن من جلابيبهن.
Ní kí wọ́n dá aṣọ ní gbàgẹ̀rẹ̀.
يدنين عليهن.
Ọlọ́run kẹ́lẹ́ sọ́ọ́ ní gbàgẹ̀rẹ̀ tó fi borí wọn látọ̀rí bẹ́ẹ̀ délẹ̀.
جلابيبهن.
Tẹ́lẹ̀ àrọ́fíà wọ́n ní kọ́mọ dìde bọ̀ ń tàbá ilé àrọ́fíà.
Òun àtọkọ rẹ̀.
Òun àtọ́kù ẹ̀ alájì wọ́n ní ẹ̀dìdẹ́ ńlẹ̀ máa bọ̀.
عليهن
Ibi tá a dé yìí, ó di orí iṣẹ́ rẹ̀ o, ó di iṣẹ́ rẹ̀. Ẹlòmí ò rí irú ẹ̀ rí. Wọ́n ní ẹdúró ẹnu gbàgede náà. Ẹdúró sẹ́dọ̀ ìyàwó yín.
Ẹni súnmọ́ra ni ẹni
Ẹ súnmọ́ra. Ẹ ti dọ́kọ àti ìyàwó.
Kásùmára, kásùmára, kásùmára.
A ti sọ yìgì.
Akramakumullah.
Ẹ̀yin ni dúró báyìí káwọn dúró báyìí.
Wọ́n ní ẹjọ́ àwọn dúró báyìí. Máa gbọ́ o.
Gbogbo ẹ ti wò wá.
Gbogbo ẹni tí wọ́n ń wò wá ojú yóò ní fọ́ ẹ̀ní rí tí ó kó bá yín.
Àmín.
Àgbáyé àti wà lágbàáyé báyìí.
A ti wà lágbàáyé báyìí tí wọ́n ń gbọ́ wá ń gbogbo ayé.
Gbogbo àti bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ń wò wá ní Saudi, wọ́n wà ní Qatar, wọ́n wà l'Amẹ́ríkà.
Gbogbo ayé ló ń gbọ́ báyìí. Alájì ló dúró tàbí.
Aláàjì wa Dawud Ẹ̀sìnbí ni wọ́n dúró yìí.
Àṣẹ Ọlọ́run ni ìyàwó yìí lò yìí.
Àṣẹ Ọlọ́run ìyàwó wọn lò yìí o.
Àṣà ìdílé kankan o.